Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti ń mú àwọn ìròyìn tó jẹ́ ojúlówó wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ò ní mú àwọn ohun tí kì í ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi like, ẹ comment, ẹ share, ẹ bá mi pín káàkiri. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí.
Bàbá wa Nurudeen Jackson, ẹ má fàyọ̀ fọ́ o, ẹ má fàyọ̀ fọ́ o. Àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni ẹ dúró tì bí wọ́n ṣe dúró tì yìí. Olójú tó sojú gàdàgbọ̀n gẹ́gẹ́ bí àwọn bàbá tí a ti máa sọ, kò ní ìdá lọ́nà méjì. Ajé òsì lè rorò rorò kó sójúlé méjì. Ìbò Ọ̀ṣun State tá a ti dì fún yín jẹta, tẹ́ ẹ ti jáwé olúborí ní kọ́lọ́hún ó ṣe kẹ́ ẹ jọ́ permanent tẹ́ ẹ fi parí ìjọba tí yín. Ẹ má fi Tinubu lọ́kàn balẹ̀ wípé ìbò Ọ̀ṣun tọ́jọ́ presidential election tá a fẹ́ di ìjọba ìsinsìn, kẹ́fí lọ́kàn balẹ̀ pé ọmọ Ọ̀ṣun ó dìbò fún irú erékẹ́ ṣé irú erékẹ́ wo lẹ̀ ń ṣe fún sẹ́yìn náà? Ṣé ẹ tó dàgbà tó báyìí ní èjì yín, ẹ ṣe làákàyè? Ṣé ẹ tí ọba fẹ́ ni, ṣé ẹ mọ́ fagídí fẹ́ ni? Wọ́n kó 16 governor, senate president, odidi national chairman, gbogbo àwọn èèyàn wọ́n kò tì í lọ́rùn. Ọmọ Ọ̀ṣun ní kọ̀sọ̀ náà. Ṣé ẹ tí ọba fẹ́ ni, ṣé ẹ mọ́ fagídí fẹ́ ni? Ẹ wá ń ṣe a thanksgiving speech, ẹ wá ń sọ fún Tinubu pé tó bá di January 16, ọmọ Ọ̀ṣun, ẹ wá mú àlọ́ dìbò fún, ẹ wá mú àlọ́ dìbò fún jẹ́ǹjẹ́ àná. Iṣẹ́ ọwọ́ tiyín, iṣẹ́ ọwọ́ tiyín ló mú yín dépò. Iṣẹ́ ọwọ́ tiẹ̀ náà tẹ̀wọ̀n débẹ̀ tó bá ṣiṣẹ́ kọ́tà tó bá dìsáàfù ẹ̀. Ṣé náà Yorùbá wá jẹ́bi tí wọ́n ti máa gun irú àwọn bàbá tiwa ní kútùpà kútùpà ẹ̀sìn ni? Wọ́n gbé gorí ẹ̀sìn lákọ̀ọ́kọ́, ẹ sọ pàkọ́ nù. Ṣé ká tó àtẹ̀yìn kùtùbà kẹ́ ẹ tó gbà lẹ́sìn lẹ́ẹ̀kejì ni? Kọ́ ẹ̀ agbára yín ọ̀ka. Nurudeen Jackson, governor Adeleke, agbára yín ọ̀ka pé kí gbogbo ọmọ Ọ̀ṣun ká dìbò ẹ̀ mass fún Tinubu. Agbára yín ọ̀ka. Ẹ má tẹ́, ẹ má lọ gbowó lọ́wọ́ ilẹ̀ yín o, tí nìkan ni ó dí o. Èmi ò.
A Yoruba man has won the first time. Maybe we should give him another chance to develop his reform.
So you will go all out for President Tinubu in 2027?
Big time, I will.
Campaign ti bẹ̀rẹ̀, presidential campaign fún 2027. Làhọ́ọ̀tì lélẹ́yìí, ó máa ní agbára, ó máa hot. Ah, ta làwọn? Ta ni bàbá onífìlà? Ta lẹ́yìn bàbá onígò dúdú? Ohun wọn jọ ohun actor kan, mi ìrántí actor tó ohun wọn jọ. Wọ́n sọ̀rọ̀ bí actor kan. Ah, kí ló dé? Daddy wa kan bí ọmọ olódò sledgehammer náà lè wá ń mú pójú wọ́n dàbí ojú kinní kan. Àṣà ò nà ẹgbẹ́ sọ́lẹ̀, bàbá yìí, ẹgbẹ́ sọ́lẹ̀, ẹgbẹ́ sọ́lẹ̀. Governor Adémọ́lá Adélékè ó ti lọ sásòrò kó ló dúpẹ́ lọ́wọ́ Tinubu. Ẹ ó ní Tinubu nìkan dìbò fún. Tinubu náà wọ́n ọ̀nù ẹ̀, ó dẹ̀ tún advice ẹ̀. Máa play fídíò yẹn fún yín níbi bíi. Governor Adémọ́lá Adélékè tún ṣe interview, ó ní Tinubu nìkan dìbò fún. Ṣéun Ṣéun Ọ̀kínbalóyè ó ní àṣà o. Governor Adémọ́lá Adélékè kò tíjú o, ó nítorí pé ọmọ Yorùbá ni Tinubu. Ó ti padà get started. Àwa là ń kọrin yóò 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 yóò, Yorùbá ronú o, Yorùbá rororo bí iná alẹ́, Yorùbá rororo bí omi òkun, Yorùbá bàbá ní bàbá. Ó dẹ́ pé Yorùbá ti ń ronú nísìn. Everybody ń tó pé Tinubu jẹ́ Yorùbá lòún ṣe ní kó dìbò fún àti rògò. Ẹ bàbá onífìlà gogoro, Nigeria is about ethnic. Adẹni ẹjẹ adádúró káfí kan ló ṣe Yorùbá nation, kó ní kálukú kó dúró láyè ẹ̀. Ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì, kó ní kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. Àwọn àgbààgbà wa ni wọ́n ní wọn ò gbà. Wọ́n sọ̀rọ̀ restructuring nísìn, restructuring, restructuring. Wọ́n ní ká tiẹ̀ bẹ̀rẹ̀ láti ibì kan bẹ́ẹ̀ tí ẹ̀rù ń ba èmi tó táwọn ọmọ káwọn gan ní bá débẹ̀ àti restructuring àti tí ó restructuring, ọmọ restructuring gbogbo wa ni. Torí Tinubu kan tó ní ká dìbò fún, àbí tá lẹ́yìn òkú yẹ ká tiẹ̀ dìbò ẹ ká tẹ̀jọ́ ṣe báyìí ní làárẹ̀ bure ká tó lọ sá sọ̀rọ̀ kì tó ra máa dá sọ̀rọ̀ kì o. Nǹkan kan lánàá mi tí ẹ kí yẹn tèmi, ẹ̀ka ẹ̀ka sàn, ẹ̀ka lẹ́kùn lédè àsìkò yìí according to the time tí ṣòyí bàbá yín. Èyí ní 21st of August 2026, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026. Bàbá onífìlà yìí ni ò jẹ́ kí yín o. Abẹ́rẹ́ fìlà àwọn yìí dàbí ẹnu ẹ̀rọ, àwọn ni ò jẹ́ kí n kí yín. Imagine, Nigeria is about ethnic politics tí wọ́n play Nigeria nsìn it's about ethnic. Tí ó bá di pé Yorùbá lọ support Obi tẹ́rẹ́rẹ́ǹte, wọn ní pé ní ethnic bigot o.
Igbo ń support Obi tẹ́rẹ́rẹ́ǹtẹ̀, wọn pè wọ́n ní ethnic bigot o. Fúlàní support Àtíkù, wọn pè wọ́n ní ethnic bigot o. Tí Yorùbá bá support Tinubu lásán, wọn ní ethnic bigot ni wọ́n. Tó péjọ mọ̀lú wọn ní ó kejì àdádúró kó ń kàkútẹ̀ máa lọ́nù ẹ̀ torí ẹ̀ tẹ̀ ń bí èmi nínú bẹ́ẹ̀ ṣe ń ṣe àti ìrójútu ẹ̀ nísìn. Ṣé gbogbo wa wà lọ dìbò fún Òbí ni? Tinubu, àwọn mẹ́ta náà wà lẹ́sìn àlọ́pṣọ̀n ni, àtòbí àtàtìkù, a lè fi wọ́n wé Tinubu. Òbí tẹ̀ tún sẹ́pẹ́rẹ́ díẹ̀, bó tẹ̀ pé òun tiẹ̀ mọ iye owó ó jẹ́ àwọn doctors lówó, ó lóun kówó sí báǹkì ẹ̀ ráyé. Àwọn doctors tí ò sanwó fún jẹ́bi tí lù wọ́n pàtàkì àwọn family wọn. Ṣé n tí Tinubu ṣìngbáká tó wà lórí Tinubu, ṣíṣì tó wà lórí ẹ̀ tó fi ń fèsì àwọn Fúlàní, ṣé Òbí lẹ́mìí ẹ̀? Ṣé Òbí ní Òbí tó sọ wípé "I don't want trouble, I don't want trouble"? Òbí tó ń sọ fún primary election lásán lásán tó lé "I don't want trouble", ṣé ló máa fèsì àwọn Fúlàní? No, ṣé mi Òbí gbé àtẹ̀sílú tí security bá tiẹ̀ wà, ọkàn á balẹ̀. Aṣáàtẹ̀ pé Tinubu nísìn ó fi Sunday Igboho kalẹ̀, ó break record kò sí nílẹ̀ Yorùbá tá ti ń gbọ́ history. Àwọn ọmọ kàwọn gan nìyí, wọn tí Yorùbá kan mọ́ lérí kó jẹ́ pé Yorùbá ẹgbẹ́ ló máa lọ tú kalẹ̀, Yorùbá ẹgbẹ́ ló máa sáà bó ṣe máa lọ sẹ́wọ̀n straight tàbí kí wọ́n lọ pa wọ́n. Láwọn kan náà gbowó kú Abíọ́lá, àwọn Yorùbá náà ni. Wọ́n láwọn kan náà ṣe bí Délé gbé ṣe gba lẹ́tà bọ̀m̀bù látàwọn ọgbọ̀n owó ọmọ kàó nǹkan ní sọ́wọ́ ọmọ Yorùbá náà ni. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tẹ́ bá mọ̀ pé lè kẹ́ bá wa kà á. Tinubu ṣe ẹ̀kọ́ fi Sunday Igboho kalẹ̀. So tó bá ní ká dìbò fún Òbí, ṣé Òbí, ṣé ó lè fèsì àwọn Fúlàní? Ṣé ẹ̀mí everybody ò ní bọ́? Wọn ní máa kẹ́rin jókòó kó tó máa bọ́ àwọn èèyàn sùn níta gbangba tó ti báyọ̀ sùn, tó ti ń ṣe fídíò. At least Tinubu ó sì mú Sunday Igboho, ó fi sílẹ̀, ó dẹ̀ fún ní security. Ó ṣe nípa tá bá dáṣọ fọ́ọ̀lẹ̀, a máa ń pa láró ni. Ó sì pa láró pé dá ẹ defend ara yín. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé kinní yẹn ṣó lọlẹ̀ díẹ̀ àbí kò lọlẹ̀? Ṣé insecurity yẹn lọlẹ̀ díẹ̀ àbí kò lọlẹ̀ rárá? Gbàtí irú ẹ̀kún ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, at least ó sì ṣe ọkàn yẹn fún wa ńlẹ̀ Yorùbá. Daddy wa onífìlà bẹ́ntìgọ́, mo dẹ̀ like fìlà yín pẹ̀lú gòdúdú yín yẹn, mo like ẹ̀. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ ti ń bínú, ẹ má bínú. Ààrí múrí náà mọ́wọ́ ni, pẹ̀lẹ́ ẹ̀kan sàn ju pẹ̀lẹ́ ẹ̀kan lọ ni. Àbí ká dìbò f'Àtìkù? Ṣé ká dìbò f'Àtìkù? Àtìkù ọmọ Fúlàní, ṣé wọ́n nípa anybody tán? Àtìkù, ẹ ti gbàgbé pàtàkì kókó wà ń bẹ̀ ni. Ẹ mọ gbogbo tó tà ní. Àtìkù fẹ́ lè máa ta ọmọ nínú aláboyún. Àtìkù ó lè ta irun orí èèyàn téèyàn bá wà careful, ó lè ta irun abẹ́ olúwẹ̀. Obìnrin tó ń lọ lọ́sàn-án gangan, ó lè fa ọmọ yọ nínú ẹ̀kọ́ tà. All about títà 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 ní. Nísìn ó ń kàbé 2023, ó lè máa yọ subsidy. Òbí náà lè máa yọ subsidy náà. Wọ́n ti bọ́ta ń sìn wọ́n láwọn yọ subsidy mọ́. Definitely wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe. Just like what Tinubu said in Aso Rock today. Máa play fídíò yẹn fún yín. Tinubu yẹn kókò lè sọ̀rọ̀ kó má tà sí yàn. Ó ta sórí ogún ẹ̀, ó ní ọ̀pọ̀ orí ẹ̀ ó. Èmi kọ́ ni mo sọ, Jagaban ló sọ, ọmọ olódò sledgehammer, àkọ́bí ọmọ olódò dẹ. Bàbá yẹn ó sọ pé àárín obìnrin ló gbé. Ẹ wo, ó ní agbára o. Kí lẹ fẹ́ ṣe? Fẹ́ máa wò ó lọ tí wàá kàkọ́ nìyẹn. Ó yẹ bá mi like ètò yìí, ẹ bá mi share. Tẹ́ bá ti follow Yorùbáwùyí, tẹ́ ti subscribe to YouTube channel mi. Ah, campaign ti fẹ́ bẹ̀rẹ̀, ó máa lágbára. Gbogbo èké báyìí, èké is my hobby. Ojú mi tó gbẹlẹ máa wá ṣèké fún yín. Ẹ follow mi kẹlẹ, follow mi lórí Ìrìnkèrindò Yorùbáwùyí náà. Àdèmàdà gbogbo ẹnìkan síbi bíi mo wà lórí Instagram, lórí Facebook. Ẹ follow mi káàkiri, anywhere you go ní ẹ sọ mi di MTN. Ẹ bàbá onífìlà gògòrò, ṣé ká dìbò f'Àtìkù àbóbì? Àṣà olórin kan ládùúgbò mi, mi ti rántí orúkọ ẹ̀, Kàmọ́rù, ó ní ọmọge kínní kan bí yóò dúró nítorí owó, á dúró nítorí ẹwà, bí yóò dúró nítorí ẹwà ara, ó máa dúró nítorí tibí tibí tibí. Kí ni ká ṣe? Ẹgbẹ́ yìí tẹ́ ń wò mí, ta ni ká dìbò fún? Ẹ jẹ́ ká kọ́kọ́ dé Aso Rock náà.
All for the reconciliation. Expand your coast. That is the only way you can give thanks to Osun people. Not the way you sang it or celebrate it.
It's the way you act it. Use me as an example. And I got here. God put me here. Where you are today, God put you there. Not the smartness of any of these people. It's just their support, not their smartness. It's the wish of God that prevailed and the wish of the people followed. And you are in a very, very unique position to make history.
Yes, sir. Noted, sir.
Promote unity, peace, and stability. Use it. He started, he is a progressive. All you are doing now is progressive instinct. And you did a very good mobilization with your team. Very good job. You saw fear, you screamed.
Thank you, sir.
Promote democracy, promote stability, promote rule of law. Don't stigmatize any of your opponent. Okay, let's look at the trajectory of the history. I saw one of my opponents now say he will go back to subsidy. I read it. That is demonstration of a serious ignorance on governance and economy. Before I came here, 27 states are unable to pay salaries. Not to even talk of pensioners, salary of workers. In your state, I know a man that raised, who is nicknamed Half Salary. They come to the federal, cap in hand, unable to do anything. The salary you pay feeds families. They were at the local governments. They are in the states. Where are the concentration of population? They are in the states. Take out the president. Regard every other person as common men. Their families to feed, the infrastructure you embark upon, on the road network, housing, school rehabilitation, hospital, healthcare pronouncements, resuscitation of healthcare, training of teachers, training of health workers to protect our vulnerable families is part of your responsibility. And the people of Osun State pronounce their judgment on you, that they love you, they want you to govern. So you're going back to govern. Anybody, any Democrat, anybody in the political environment who cannot celebrate the joy of free and fair election does not deserve the laughter and the happiness of democracy. Don't make a single individual a victim of your campaign. Don't. Not for you alone, not for the sake of Osun alone, for the generations To come. It's more important for you to build a network of unities, unified tunes and everything. Like I said, you did not conquer anybody. You won election. That is the essence of democracy. I'm so happy that we have this talk.
A level playing field that you have mentioned severally.
Yes, that is why I'm here to thank Mr. President, the father of the nation, because he fought for this democracy. That is why he allowed free and fair election, and that is the result. That is why I'm here to say thank you for making sure that democracy lives in Nigeria. Okay? Thank you very much.
Àtọ ẹ káàbọ̀. Ẹ ti gbọ́n tẹ gbọ́ l'Aso Rock àti interview bàbá onífìlà gogoro Jackson oníjó. Ẹgbọ́n tán sọ, wọ́n interview wọn nítorí pé fẹ́ support Tinubu, tó pé Tinubu jẹ́ Yorùbá. Ògòdè Yorùbá, ẹ ti ń ṣòtúrú kọlọ yín. Ọmọ Yorùbá ò kì í jàjà díjú. Bàbá Tinubu, bàbá mi, ẹ jẹ́ kẹ́mi náà sọ fún yín, Yorùbá ni yín. Yorùbá wọn sọ pé níwọ̀n lè máa ń gbẹ́ kòtò ọ̀tá jìn mọ́, torí pé ọ̀rẹ́ lè kó síbẹ̀. Governor Adeleke, wọ́n wùwọ́ ọmọlúàbí, ọmọ tí wọ́n bí dáadáa, tí wọ́n dẹ̀ tọ́ dáadáa ni wọ́n ṣe bá yín jà àjàdíjú, because ẹ̀yin APC, ìbò Ọ̀ṣun yẹn, àjàdíjú lẹ jà. Kí ni mo sọ? Àjàdíjú. Ẹ̀bẹ̀ ṣe kó lè lọ kó tọ̀hún lọ náà dàgbàdà gẹ́rẹ́gẹ́rẹ́ kalẹ̀. And again, kọ́ ẹ̀hún kí candidate yìí tẹ́ mú lọ, a gbọ́ wípé ó ní ẹ̀hún kí lórúkọ ẹ̀, 72 mọ́ṣáláṣí ló kọ́ fún wọn lọ́sùn, 72 mosque ló kọ́ fún wọn ní Ọ̀ṣun State. Mo wá jókòó, mo wá béèrè pé ẹjọ́ Oyètọ́lá, how many schools ló kọ́? Wọ́n ní zero. How many medical care ló kọ́? Wọ́n ní zero. Ẹjọ́, àwọn amenities tẹ̀mọ̀ pọ́n fi ń ṣe ìlú, ẹ bá mi kọ́ sí comment section, mélòó ló kọ́? Zero, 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 zero. Ó wá kọ́ 72 mọ́ṣáláṣí fún wọn ní Ọ̀ṣun. Ó pẹ̀lú táì mọye èèyàn ò ṣe dìbò fún wípé Ọ̀ṣun will remain an opposition state against APC. Ẹ wọ́n lè fagbára gbà á. Ẹ wo bí gbogbo ayé ṣe dìde, gbogbo ọmọ Nàìjíríà tó wà káàkiri àgbáyé, everybody stick to their vote níjọ́ yẹn ni. Àwọn èèyàn ò sùn because ẹ ti ń ṣe bẹ́ẹ̀ ní 36 states ń sìn, 31 states ní APC. Kí ló dé? 31 states ní APC ní 36 kù 35, ẹ̀ tó fẹ́ gba Ọ̀ṣun. Gbòyìn wá kágbádá wá kágbádá wọ̀. Monday Okpebholo jẹ́ tí gbogbo ọ̀nà ìlú ẹ̀ ti bàjẹ́, ó ṣẹnu yánmọ̀yánmọ́ bí ẹ̀ fẹsẹ̀ rọ́gbẹ̀, ó ń bú Adeleke níbi tó wà. Ṣé wà lẹ́ ń wù yẹn? Ẹ̀yin tẹ́ kọ́kọ́ lọ sí agboolé alátòrìn nísàlẹ̀ kó kán kó yín ní igi lórí, kán lù yín nílùkulù. Kí ló dé? Ẹ fẹ́ ní opposition báwo? Kíní kan tí ò ṣe kíní kan ní ọbẹ̀ ò ní dùn. Governor Adeleke, ẹ ṣeun jàre, ẹ kú fọmọ ènìyàn ṣe. Bá Tinubu, ẹ̀yin náà ẹ ṣe, ẹ kú fọmọ ènìyàn ṣe, because wọn láwọn dúpẹ́ lọ́wọ́ yín for free and fair election, and he supports you now. Àwọn tó kọ́ agbádá lọ bí àlùbọ́sà, tó ń káṣọ wọ̀ bí àlùbọ́sà, tó ń lọ sí Ọ̀ṣun State níjọ́ election, wọn mọ̀ pé wọlé máa ṣẹlẹ̀. Wẹ́ Yorùbá ni Yorùbá máa ń jẹ́ ná. Ọmọ ìyá ò kì í yà, ọmọ ọba ló máa ń ba. Ẹ̀rọ Àríkẹ́, don't be surprised pé lọ́la ẹ tún lè rí ẹ̀rọ Àríkẹ́ àti Adeleke. Ẹ lọ kọ́ kalẹ̀ kẹ́kọ̀ọ́ orúkọ mi sí Yorùbá Wuyì ló kọ mi. Mo tún tún sọ nínú 21st of August 2026, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026. Ẹ lọ kọ́ kalẹ̀ kẹ́kọ̀ọ́ orúkọ mi sí wípé ẹ̀rọ Àríkẹ́, ẹ tún lè rí òun àti Adeleke lọ́la. Bí ọmọ Yorùbá original ṣe máa ń ṣe nìyẹn. Yorùbá máa lóṣòó ni ikùn adé ìdọ̀bálẹ̀. Jẹ́ ká ṣe ra wa lóṣooṣù, ká ṣe ra wa ní ẹyọ kan tó ká máa dá dúró náà ní ká dá dúró. Gbogbo tó bá wọn kí Tinubu ṣe ní sáà mọ̀ká ọ̀gán nìyẹn bá padà débẹ̀ bí alẹ́yìn ọdún 8 yín, wọ́n máa reverse everything. Ara ń kan gáàsì, àwọn inú ń bí wọn burúkú burúkú, bí kí wọ́n fa ohun Tinubu yọ ló ń ṣe wọ́n.
Bá Tinubu náà dẹ̀ kéré, ṣinṣin wà, ṣinṣin wà lórí Àkànbí ọmọ òdodo sledgehammer náà. Jẹ́ ká lọ sí Aso Rock àti lọ Aso Rock àti dé àbí. Ẹ ká lọ sí ọ̀dọ̀ obìnrin yìí tó sọ̀rọ̀, ká gbọ́ nǹkan tó sọ bẹ́ẹ̀. Ká tó lọ síbẹ̀, ẹ jẹ́ n polówó ọjà.
Body Talk Accessories ó ṣáná wọlé tẹ gbàrọ̀ gùdù lọ́dà. This is original. Wọ́n lùkọlù gbàrọ̀ gùdù òǹdàgígbàgì pọ̀ ń lè jẹ́ àwọn ẹ̀ṣọ́ ara bí aṣọ, ẹ̀gbà ọwọ́ àti tẹsẹ̀. Wọ́n kú orí ayélujára tí ẹ̀ ń pera wọn ní ṣọ́plọ̀. Àmọ́ wọn ò tẹ̀ wọ́n. Ẹ̀jẹ̀ àjọ tara wa lólobó yìí. Fún ẹni fẹ́ ojúlówó lace ní vision trend lágbàáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tẹ bodytalk_accessories ní Instagram àti TikTok. Bẹ́ẹ̀ni ti rìn ní ẹ ti kò ní lóòótọ́. Ní message send deliver fi ọjà yín ránṣẹ́ síbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tí òkè òkun, ẹ tẹ bodytalk_accessories UK ní Instagram àti TikTok. Lọ́wọ́ kan sẹ̀ǹdò ní ó gbọ́ gbogbo tó ń tà tó ń ṣe nílé iṣẹ́ àwọn wá o. Body Talk Accessories, àṣírí àwọn tó dá quality mọ̀. Gbogbo aláyẹyẹ, lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti olóríjorí, ẹ̀yin ọlọ́jọ́ ayọ̀ bíi ọjọ́ ìbí, ìgbéyàwó, day, òkú àgbà, àjọ̀dún ẹgbẹ́, ìṣílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi ńlá ti lè rí lace lóríṣìí bíi Swiss lace, dry lace, voile lace, cut lace, polish lace, HOH lace, HKG lace, extra lace, exclusive babalá luxury, kì í gbó kì í ya kòkó Juda. Body Talk ó lọ fún àgán o. Tó ìdórí gold àti jewelries padà ó digbó tèfè. Ẹ wá wo ẹ̀gbà ọwọ́, tẹ̀sí àti tọrùn. Bó ti wà ní gold ní àṣẹ ní silver. Jewelries tó tẹ̀wọ̀n lélẹ́yìí àṣàdànù sí ń bẹ̀. Kì í bó kì í gbọ̀n dànù. Bẹ́ẹ̀ ṣe ń lò ló ń tẹ̀wọ̀n sí. Látòrí Brazilian jewelries, Dubai twin jewelries, 925 exclusive tó débẹ̀débẹ̀ super original ní Body Talk Accessories, jewelries àti lace. Àyè wà fún kíkọ́ lọ́pọ̀ kúyọ̀kù fún alára tó tà. Ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tẹ bodytalk_accessories ní Instagram àti TikTok. Gbogbo bí ẹ bá wà ní wọ́n fọjà ránṣẹ́ sí. Ẹ sá ti place order. Ẹ̀yin tòkè òkun, ẹ tẹ bodytalk_accessories UK ní Instagram àti TikTok. Bẹ́ẹ̀ lẹ tún lè WhatsApp wọn lórí +44 758 772 8824. Body Talk Accessories, ìmúra tó ń kán tó tó, fashion tó gbé fashion pọ̀.
Ah, ẹ bá mi patronize àwọn fan, àwọn plug mi. Ẹ bá mi ra aṣọ, ra bàtà, ra gèlè lọ́wọ́ wọn. Ẹ follow wọn lórí Instagram, lórí TikTok. Ẹ ṣe kàkà lè gbọ́n nǹkan tó ọmọbìnrin yẹn náà tó tún sọ. Ẹ gbọ́n nǹkan tó náà sọ wípé Tinubu, àwọn ò bóyá Muslim ni, pé Muslim Muslim ticket ló ń bí everybody nínú, ṣùgbọ́n nísìnyí àwọn ti pé Tinubu kò kí ń ṣe Muslim. Ṣé wà tí Tinubu ó jọ wá Muslim? Ṣó jọ wá àwọn fanatic Muslims? Ìwà Tinubu ò jọ wá wọn. Tinubu mọ̀ nǹkan tó ṣe, ó mọ̀ nǹkan tí aráàlú fẹ́, ó mọ̀ nǹkan tí aráàlú ò fẹ́. Tinubu mọ̀ wípé Ìsìláàmù kò lè gbé wa débì kankan. Gbogbo tí àwọn ẹgbẹ́ wa ń fi, tí wọ́n ń fi technology ṣe, àwa fẹ́ fi ẹ̀sìn ṣe. Àṣà ò ìbọn tí ń ṣe ewé, ìbọn tí ń fi ẹ̀sìn tòlú. Ẹ̀sìn ò lè tó ìlú. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí lójú oorun wa. Ṣé wàá gbogbo àwọn ọmọ Yorùbá, nígbà tá a bá ti gba Yorùbá Nation, bó ti yẹ pé nǹkan tó wà lọ́kàn tèmi nìyẹn. Tó bá dìgbà àsìkò afẹ́ṣẹ́ election sí, campaign ti dé, ṣé ká mọ́mọ́ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, àbí ká mú Àtìkù, àbí ká mú Òbí? Ta ni ká mú nínú gbogbo wọn? Because bí nǹkan ṣe ń lọ Nàìjíríà yìí, 2027, ọlọ́mọ ẹ̀ kó lágbára ni o. Ọlọ́mọ ẹ̀ kí 2027 kó ní agbára ni, because ara ń kan everybody. Ẹ jẹ́ ká jọ wò ó. Àwọn nǹkan tèmi ṣe wò pé a fi lè dìbò fún Tinubu ìyẹn tí Yorùbá Nation bá tí ì wáyé o, tó lọ́ máa fọ́ ọgbọ́ ẹ̀ pọ̀ lójú kí Yorùbá Nation dá dúró. But as at now, mo pé Tinubu nísìn, ẹ wo Sunday Igboho. Nínú history ilẹ̀ Yorùbá, àti ìgbọ́rí pé Yorùbá kan tú Yorùbá kan kalẹ̀. Tinubu break record yẹn, ó tú Sunday Igboho kalẹ̀. Ó tún ṣe ní pé tá a bá dáṣọ fọ́lẹ̀, a máa ń pa láró ni. Ó tún empower ẹ̀ pẹ̀lú ìrù ẹ̀kùn tó pé àìmọye ọmọ Yorùbá dẹ̀ tún wà nínú ìrù ẹ̀kùn yẹn. Ẹ defend ara yín, ẹ defend oko yín, ẹ defend nítorí ẹ̀ ń tọ́ lọ́run láàrin èmi àti yín. Ṣé ìjínigbé ṣó lọlẹ̀ àbí kò lọlẹ̀ nílẹ̀ Yorùbá? Ẹni tó bá wà láyé ló máa ń ṣe business, ẹni tó bá wà láyé ló máa mọ nǹkan tó kàn. Rate tí àwọn wèrè yẹn fi ń lọ nígbà yẹn, wọ́n ti wá rí bí nǹkan eré. Wọ́n máa bá obìnrin sùn ní tipátipá, wọ́n lè tún máa ṣe fídíò ẹ̀ síta.
Àti ká ìmọ̀ videos tó mọ fẹ́ muyàn láyé ẹ̀yẹ́ tí wọ́n fi ìgúnpá gún ọmọ ní ẹnu, tí wọ́n ń rún ọmú ìyá. Àwọn people yìí, bí wọ́n bá ti bò wá mọ́lẹ̀. Tinubu ṣẹyọ kan yẹn, èmi Yorùbá Wuyì, mo dẹ̀ appreciate ẹ̀. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú. Ìjọ tí wọ́n ti ń ṣe Nàìjíríà, àìmọye state tó yẹ pé wọn ò rí owó san, half payment, half payment, half payment ni. Tinubu náà sọ pé tóun débẹ̀ ní gbogbo àwọn state yẹn ń san full payment, ní ò sí state tó jẹ́wọ́. ASUU strike, ASUU strike, ASUU strike. Ǹjẹ́ a rí ASUU strike náà? Ẹ tún wò tó tún ṣe ń sìn. Ó tún ní gbogbo àwọn loot tí wọ́n ń gbà, wíwá Abacha loot, kíní kan loot táwọn EFCC ń gbà tó ń ṣe ní olè gbé, olè gbà. Ó ní náà mọ olè gbé, olè gbà. Tẹ bá ti ń gbà, ó ní ẹ lọ dá sí NELFUND ni tí wọ́n fi ṣe education àwọn ọmọ. Àwọn wa náà, àwọn tí wọn náà wà bí tó ń gba loan táwọn èèyàn ń gbà, ó ní ẹ lọ dá síbẹ̀ kó máa fi fund education àwọn ọmọ. At least tó bá wà pé ọkàn tiẹ̀ ń balẹ̀ díẹ̀díẹ̀ lọ́wọ́ ajínigbé yẹn, èmi tẹ̀ tún dúpẹ́ lórí yẹn. Tẹ́ bá tún wá mọ̀ nǹkan mi tí Tinubu ṣe, tẹ́ wo pé ẹ fi lè appreciate ẹ̀, ẹ fi lè ní ká dìbò fún, èyí náà lè bá wa kọ sí comment section. Bọ́dẹ̀ yẹ pé Òbí náà lè fẹ́ campaign fún, tẹ́ bá mọ àwọn nǹkan tó Òbí ti ṣe, because irú Òbí ń sìn lọ́dọ̀ tèmi kò act bí Igbo man. Igbo man believe nínú business wẹ́ bẹ́ẹ̀ sọ pé ó act as a selfish Igbo man, because wọ́n sọ pé Òbí òun nìkan òun ni ẹni tí kò governor tí ò jẹ́wọ́, tí EFCC ò máa lé káàkiri. Òbí said òun kó owó sí bank, ó dẹ̀ àwọn doctors dẹ̀ strike. Obi was able láti lè máa rìn máa yan, ó kówó sí bank, àwọn doctors kò fún wọn salary, wọ́n strike. Time tó fi kówó yẹn sí bank tí àwọn doctors ò fi rí salary gbà, ọmọ doctors mélòó ló wà out of schools nítorí pé bàbá wọn ò rówó school san? Ìyàwó doctors mélòó ló fi lélẹ̀ nítorí pọ́kọ ẹ̀ ò rówó ọbẹ̀ fi sílẹ̀? Ìyàwó doctors mélòó ló bẹ̀rẹ̀ sí ní yan àlè tó pé kẹ́bi má bàa pa àwọn ọmọ ẹ̀? Doctors mélòó ló kú of depression? Doctors mélòó ló kú of medical failure? Doctors mélòó ni ò lè pursue education ẹ̀ further because yóò kí ń kàwé tán, yet ó fowó wọn sí bank? See, mi sí bíbí láti condemn any of your candidates. You can campaign for your candidate in the comment section, no problem. That's not a problem to me. But the little tí mo kàn rí pé àwọn people yìí, pé bàbá yìí sọ pé ẹ Tinubu ó agbègbè ẹṣin lákọ̀ọ́kọ́, ó sọ̀pà kọlùkẹ́. Ruling Nigeria is a big task. Yes, it's a big task. Mo sọ pé Obi ò wà capable. Obi tó sọ pé I don't want problem, I don't want problem." Kò want problem. Ó dẹ̀ fẹ́ rule ìlú tó yẹ pé òun gangan surname ẹ̀ problem ni, Nigeria problem. Surname Nigeria problem ni. Ó lòbí fẹ́ rule, ó dẹ̀ lóun ò want problem. No àṣà náà, báwo ló ṣe fẹ́ ṣe? Báwo lòbí ṣe fẹ́, bó ṣe fẹ́ survive Nigeria? I don't know. Ẹ̀ tó ń sá fún ordinary primary election, bó ṣe fẹ́ survive Nigeria pẹ̀lú àwọn Fúlàní, mí mọ̀, mí mọ̀. And Tinubu náà, gbogbo tó fẹ́ tẹ̀ ń ṣe nísìn náà, kò sọ pé wọn ní reverse tó bá débẹ̀. Táwa ní ká dìbò fún àbá Àtìkù. Àtìkù lè yọ ọmọ nínú olóyún lọ́sàn-án gangan. Àtìkù, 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 ọlọ́mọ ẹ̀ka kú. Ó lè fa ọmọ yọ nínú aláboyún ní ọ̀sán gangan tó dẹ̀ máa tà á. Àtìkù lè ta èèyàn tí èèyàn máa yàgbẹ́ lọ́wọ́ bá, Àtìkù lè kó gbẹ kó dẹ̀ lọ tà. Àwọn yẹn ń ta yátì. Àwọn Àtìkù, wọ́n ń ta nonsense. Kò sí ní tàtìkù ò lè ta. Àtìkù ata ata anybody. Ká ètè mọ́nà kú tọ̀nù, kó ká kú masala sọ́nà kú tọ̀nù tàtìkù bá fi lè wọlé. So àrímúrí nọ́mọ́wó ni bàbá wa oní gíláàsì lójú, bàbá wa onígò dúdú láì ṣe àbáṣà tí wọ́n á dé gò dúdú torí Ọlọ́run.
Ẹ má bínú, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa yìí, ẹ pawọ́pọ̀ o, ẹ pawọ́pọ̀. Yóò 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 yóò, Yorùbá ronú o. Yorùbá royoyo bí iná alẹ́, Yorùbá rúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò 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 yóò. Ẹ dákun, ẹ jẹ́ á ronú, ẹ ní dààmú o. Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ ní dààmú, ẹ ní ṣòfò. Torí ẹ̀rù ń bà èmi, gbogbo restructuring restructuring kìíní kan yẹn, ẹ̀rù ń bà mí. Ọlọ́run mọ̀ pé ẹ̀rù ń bà mí o. Ẹ ṣáà mọ̀ kan tẹ́ ń ṣe. Ẹ fẹ́ súnmọ́ wájú, ẹ fẹ́ máa wò lọ. Ẹ bẹ̀rù Ọlọ́run náà. Nígbà tí èmi tí mo jẹ́ kálòlò bá rojọ́ tó tó báyìí, tí ẹ lè bá mi like ètò mi, tí ẹ lè bá mi kọ comment, ìyọ̀kan lè kọ comment 50, ó yẹ kí n máa suspect pé àwọn tó ń wò mí gan, many of àwọn tó ń wò mí, kì í ṣe àwọn fans mi ló máa ń wò mí tó máa ju short video lẹ̀. Orí kí ló kàn ní many of you máa ń wájú orí live show tẹ́ máa ti pè wọlé tí mo máa rojọ́ rojọ́ mi dẹ̀ níbẹ̀. Ó yẹ pé màá live show yẹn, màá tẹ́ bá bá mi like ètò mi lórí short video, mi live video yẹn, mi máa bínú sí yín. Mọ̀ pé tẹ́ ń wò mí, ẹ̀ kì í many of you ẹ̀ kì í ṣe lólùfẹ́ mi, ṣùgbọ́n ẹ máa wò mí. Olórin tí mo kọ́ pé Kàmọ́rù kan gbà yẹn, Aloma, ó ní mo rántí àti bẹ̀rẹ̀ ni pé ìyàwó mi kíní kan bí ò dúró nítorí owó, á dúró nítorí ẹwà, bí ò dúró nítorí ẹwà rárá, ẹ ó máa dúró torí tìbí tìbí. Tẹ́ ẹ bá wò mí nítorí pé ẹ like mi, ẹ máa wò mí nítorí ọ̀rọ̀ tí mò ń sọ. Ọlọ́run, ẹ máa wò mí nítorí pé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ ó mú làákàyè dání. Ẹ máa wò mí nítorí pé bóyá ẹ fẹ́ wá wo ahọ́n mi bó ṣe lọ àbí bí mo ṣe ń ká lòlò, pé ẹ tí kàkálòlò tó máa ń rojọ́ báyìí rí wọn lákàlòlò kì í ṣòbéèrè, ẹ akálòlò tèmi máa ń ṣòbéèrè. So ẹ wò ó, bá mi dá lò Tap Tap Send, ẹ lo promo code mi Abiola 223. Direct deposit ni, kò ní third party. Dọ́là lè fẹ́ ṣẹ́ ní pound ní ìwé gbogbo ìyẹn bá fẹ́ ṣẹ́, ṣùgbọ́n lákòókò yẹn bá mi lo Abiola 223. Ẹlòmíì ṣe project ńlá, máa wá bòkí tó ń ṣẹ́wó kiri. Kí ló tẹ̀ download Tap Tap Send, kẹ́ lọ Abiola 22, kẹ́ gba bonus lákòókò tẹ́ bá send owó sí Nàìjíríà. Ẹ ṣe yẹn, bá wá bòkí káàkiri. Kò sí pé iye tó bá jẹ́ máa ti rí yẹn tẹ́lẹ̀ tí bá mi lò. Mo dúpẹ́ o, kudos fún yín o, ẹ kudos fún yín o, ẹ kudos fún yín o. Ẹ ṣé, mo dúpẹ́ tẹ́ tí bá mi lò. Ẹ má jòyè aládàá nìkan jẹ. Ẹ bá mi share sáwọn contact yín, àwọn fans yín, àwọn family yín, àwọn ọ̀rẹ́ yín, àwọn bond friend yín, àwọn guns friend yín, àwọn sisi sugar daddy, sugar mommy àti everybody. Ẹ bá mi share fún wọn, ẹ bá mi share fáwọn ọmọ náà kọ́ bá mi lọ Abiola 223. Ẹ ṣe ti gbọ́, àwa lè wá dúpẹ́ o, àní mo lè dání. If you are coming across my page for the first time, Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ọ̀lẹ Yorùbá, ọmọ tó ju ọmọ lọ, yẹlẹ́yẹ tí ò pé méjì, àbẹ̀ní wọn tí ò ṣe pààrọ̀, tó máa pààrọ̀ tí wọ́n máa déwájú federal government, tó máa sign ẹ̀, tó máa sign ẹ̀, máa déwájú Elédùmarè. Èèyàn kí ń rọ́lọ́run lọ́fẹ̀ẹ́, ó lè kú bí 99 times 99 times years, tó bá padà wá sáyé kó wá di Mẹ̀túsẹ́là. See you on my next show and bye for now. I love you guys. Bye.